Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọrọ̀ ajé Nàìjíríà yóò gbèrú, ṣùgbọ́n a ó gbé òfin tí ó pa àwọn ará ìlú lára, òfin ìnira a ó gbé dìde. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, ọrọ̀ ajé Nàìjíríà yóò gbèrú, ṣùgbọ́n àwọn ènìyàn wọn kò ní rí ìtura yìí, nítorí a ó ṣe òfin kan ní oṣù kẹrin, oṣù karùn-ún àti oṣù kẹjọ ọdún 2022 tí ó mú ìnira bá gbogbo mùtúmùwà, pàtàkì jùlọ àwọn mẹ̀kúnnù Ọlọ́run. Àwọn ènìyàn kan ni wọ́n fẹ́ gbé òfin ìnira yìí jáde láìsí ìmọ̀ ààrẹ níbẹ̀. Báyìí ni Olúwa wí, àwọn àyànfẹ́ kí wọ́n kígbe sí èmi Olúwa, kí èmi Olúwa kó lè la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Àwọn wo ni Sátánì gbé kalẹ̀ láti gbé ìgbésẹ̀ tí yóò ní orílẹ̀-èdè Nàìjíríà lára? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò mọ̀ sí òfin líle yìí o. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kan ni wọ́n kóra jọ pọ̀ tí wọn yóò ṣe òfin àdàmọ̀dì yìí láti lè ní àwọn ará ìlú lára. Kí àwọn ènìyàn gbàdúrà sí èmi Olúwa, kí èmi Olúwa kí n dá èdè àìyedè sílẹ̀ láàárín àwọn wọ̀nyí, kí n sì tú wọn ká, kí ìmọ̀ wọn má bàa jọ láti gbé òfin búburú yìí jáde. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa. Chánẹ́ẹ̀lì wa náà ní Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù lórí YouTube.